Àwọn yẹn ò ṣe méní ṣe méjì, wọ́n dẹ̀ san owó tó ní kí wọ́n san. Ngbò wá débẹ̀, wọ́n wá kọ́lé ìyà tí.
Wọ́n yọ pẹ̀tẹ́sì yà tí.
Wọ́n yẹ rí Portable kò ń pretend, bó ṣe rí ló ṣe rí. Èmi mọ̀ kò yà mí lẹ́nu. Ah, tó bá ní wọ́n náà yàn kó láwọn òṣèré kan àbólórin kan tí ò lè rò pé bóyá wọ́n lè wà nínú irú ìgbà bẹ́ẹ̀ yẹn, àmọ́ Portable, ah, kò sí tí ò lè ṣẹlẹ̀ sí. Òun ó máa ń gbéjà lọ ká ọmọ bàbá ẹlòmíì mọ́lẹ̀ ni. Ẹ ó wá ó rọ́ sọ́dọ̀ tiẹ̀ lọ́tẹ̀ yìí. Iṣẹ́ rí àwáwí ni ọ̀rọ̀ Portable, àwáwí ni. Tó o bá ti ládéhùn pẹ̀lú àwọn èèyàn, tí ó bá ní clause tó lóyìnbó ń pè ní clause pé ẹ àfi tó bá rí báyìí, àmọ́ kó wà ń bẹ̀, àmọ́ kò sí yẹn ń bẹ̀. Ọmọ tá a dá ní Portable.
Ẹni orí sàdá.
Ẹni tí ó bá fẹ́ máa wà bí Portable á fàtẹ́tẹ́ dì í. Aborídèpẹ̀nù ní Portable o. Ẹni tó bá lóun ó farawé, èpè ó mu o. Àbí ṣérú ìrìn àjò tí Fúnkẹ́ Akíndélé rìn tó fi bímọ kọ̀ọ̀kan fọkùnrin kọ̀ọ̀kan? Kí n má tàn yín, sinimá A Tribe Called Judah ó gbomijé kínkínní lójú mi láwọn ibì kan. Àmọ́ nǹkan tí mo mọ̀ nípa Fúnkẹ́ Akíndélé ni pé fíìmù Màláìka ẹ̀, lóòótọ́ lóòótọ́ wọ́n jí o, kódà tí Fúnkẹ́ gbogbo wọ́n jí sórí Telegram, tó jẹ́ pé Tóyìn Abraham ó fọlọ́pàá gbé àwọn bíi márùn-ún tó jẹ́ pé àwọn ni wọ́n wà ń di iṣẹ́ yẹn. Wọ́n gbé tiẹ̀ síbẹ̀, wọ́n gbé ti Fúnkẹ́ Akíndélé Tribe Called Judah náà síbẹ̀. Ní tí ò sì bójúmu tá à ń ṣe nílùú ènìyàn, torí owó gọbọi ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi máa fi ń ṣe fíìmù. Ẹ kò wá. Mo ṣeré kan lórí rédíò ńgbà tí mò ń sọ̀rọ̀ nípa A Tribe Called Judah. Mo ní, "Fúnkẹ́, owó mi wà nù 1 billion tó ti make yìí o." Èmi náà lọ wò. Kódà ẹ̀ẹ̀mejì ni mo wò. Ẹ̀mí tí ìwò yẹn lẹ́ẹ̀kejì, torí mo yìí máa wò lẹ́ẹ̀kejì. Mo wò ṣeré ni.
Ẹ wò ṣeré?
Mi ì wò ṣiṣẹ́.
Ah, kí ló dé?
Ọdúnládé Adékọ́lá ó gbé tiẹ̀ lọ, Fẹ́mi Adébáyọ̀ ó gbé tiẹ̀ lọ, Ìtẹ̀lẹ̀ òun náà gbé tiẹ̀ lọ sí sinimá. Gbogbo wọn gbìyànjú. Ẹ má jẹ́ ń tàn yín, bí mo ṣe jókòó yìí, tí n bá ṣe olóòtú àbólùdarí sinimá, táwọn èèyàn bá wò wọ́n yìí rí ibì kan tó kù díẹ̀ káàtó sí, torí kò sẹ́ni tó pénú wa, kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe. Túndé Kèlání mo kan sára sẹ̀gbọ́n wa, àmọ́ àwọn fíìmù wọn bó ṣe dáa tó, tèmi lè fọwọ́ sọ̀yà pé ní àwọn festivals tí wọ́n máa ń ṣe káàkiri, tí Túndé Kèlání bá gbé fíìmù ẹ̀ débẹ̀, wọ́n máa ń kan sára ni. Àmọ́ bẹ́ẹ̀ bá tún wò náà, tẹ́ ẹ tún fi ìgò wò ó pé àwọn bá dẹ̀ ti ṣe lè báyìí o, bí a tó bá gbé lè báyìí, àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹ́ rí i pé tó yàtọ̀ sáwọn fíìmù pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ táwọn kan máa ń ṣe tí wọ́n máa ń gbé sórí YouTube, tí inú mọ̀ bí i pé ah ah.
Inú wọn máa ń rún yàn.
Pé wọ́n léèyàn sáré tó ń làágùn, wọ́n wá wọ́n mi sí lára. Ṣé pé kò sí bí wọ́n ṣe lè ṣe tó fi lè làágùn kankan ni?
Bóyá ó lẹ́sàsáìsì tí ó ṣàyè làágùn.
tó máa tó kódà Tó bá wọnú yàrá kan tí ò sí, tí wọ́n ti window bẹ̀, tó kàn sáré bí ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mẹ́rin, tó bá máa fi padà síbẹ̀ yẹn, Bí ẹ gbé súnmọ́ iná tí wọ́n lò ní fún fíìmù yẹn gan-an, òun làágùn, ẹ wá wọ́n mi sí lára.
ò sí Bọ́ta. Àgùn òbò.
Àbí wọ́n sọ pé ẹnìkan ó fẹ́ wá gúnyàn lọ́bẹ̀ láti inú ilé, ẹni tó fẹ́ wá gún lọ́bẹ̀ wá ń sábọ̀ ń ta, òun wá wọlé lọ wá ọ̀bẹ, ó kọ́kọ́ wá ọ̀bẹ kiri. Nígbò wá rí ọ̀bẹ tán, tó máa fi ẹni tó ń sáré láti inú ilé, ó tún yìnbọn ní bákónì iwájú ta.
Ah, múlẹ̀.
Wọ́n pèèyàn ń sìn pé ìyàwó yín l'accident, ó wà lọ́sípítù. Ọkùnrin yẹn wá wọ àdìrẹ, ó dẹ̀ wọ, ó wọlé jeans. Nígbà tó máa fi dé hospital, ó ti wọ àǹkárá tó bá àti ṣòkòtò tí ó yà ní bùtíìkì nígbà tó ń lọ ni.
hospital,
Ẹni tí wọ́n sọ fún pé ìyàwó ẹ̀ l'accident, tó máa sáré fèdè tá a fi débẹ̀.
Nǹkan tiẹ̀ tó wà, nǹkan tiẹ̀ tó wà ibẹ̀ láti rí ẹni tó jẹ́ bíi tó ní ìpèníjà ojú nu fíìmù nínú fíìmù tí yóò rí ọmọ rẹ̀ tó dé láti ẹjọ́ yìí, ta ni, "Ah, ó tó jọ́ 3 tí mo ti rí ọ."
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀mọ̀ páwọn kan ló ṣe dialogue. Èèyàn ìkan tí mo wò nígbà tí Jonathan jẹ́ president Nàìjíríà, nígbà election, wọ́n wá ṣe flashback 25 years ago. Flashback 25 years ago tí wọ́n ṣe, àwa rí signboard "Vote for Goodluck Jonathan".
Wọ́n ní 25 years.
25 years.
Ṣé ẹ jẹ́ àrò àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ti rò wò léléyìí.
Ẹ wọ́n ní àjẹnú kan, bóyá àjẹtàbó kú, ó wọlé, yóò máa tiro. Ta ló rò kù tẹ́lẹ̀? Yóò máa tiro.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan làwọn èèyàn kì í kọbi ara sí. Wọ́n ń pe ẹnìkan ní ẹni tó ń ṣe continuity nínú fíìmù bó ṣe ń lọ. Ó dẹ̀ wò èèyàn yìí nígbà tẹ́ ń ṣe fíìmù yìí lọ, ẹ fi irun funfun sí apá àlàáfíà mi ń bí níbi iwájú orí ẹ̀. Nígbà tí ẹ wá parí scene yẹn, níjọ́ tẹ́ ẹ wá fẹ́ parí ẹ̀, ẹ wá gbé wá sápá ọ̀tún. Ṣé bẹ́ẹ̀ ni tó pe rẹ̀ continuity, ṣó bó máa wo nínú kí wọ́n pe Ibi tó mo fi máa ń sọ fáwọn onífíìmù wa pé àwọn èèyàn wa ọ̀gọ́ o.
Ibi tó bá dé àwò.
Wọn ọ̀gọ̀, wọ́n mọ tẹ̀ ń ṣe. Ẹlòmíà, mo mọ àwọn ọmọ kéékèèké tí wọ́n ju 15, 14, tí wọ́n sọ pé, "I can't watch Yorùbá movies. They don't even know what they are doing." Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn oní Yorùbá wọ́n ti lọ jìnnà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báwọn kan yìí wà, wọn tí ìmọ̀ṣẹ́ tó gbà kọ́lọ̀ ń jẹ́ kán mọ̀.
Àmín.
Torí ńjọ́ wọ́n bá mọ̀ ni wọ́n á mọ̀ pé ìranù pọ̀ nù táwọn ń ṣe tẹ́lẹ̀.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Àtúndé lọ́tọ̀ lọ́tọ̀ ní dédé àsìkò yìí. Mú kí yín o jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí yín, àlejò wa, àwa la wá dé yín lálejò, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Ẹ̀ adúpẹ́. Wọ́n ní káròdì máṣọ Káráṣọ mọ́dì kí ṣe kó má ti gbófò.
Bẹ́ẹ̀ ni. kó má ti Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, bá wa kí àwọn tó wò yín, kẹ́ sì dárúkọ yín.
Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin èèyàn wa níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV níbi gbogbo lágbàáyé. Mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́. Níyì Ọ̀jẹ̀ Mákindé lórúkọ mi.
Bẹ́ẹ̀ ṣe gbórúkọ yẹn, mọ̀ gbórúkọ tó kilẹ̀ fáláfálá ní àwọn ọ̀gá tiwa nìyẹn nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ẹ wò ó, tá a bá porí akọni, a sì fìdá lálẹ́ gàràgà. Tèmi tí ń tòótọ́, ẹ̀já máa tẹ̀síwájú. Tọ́ mo mọ̀ pé ọdún ni ẹ kì í ṣàìmọ̀ fólóko, ẹ sì mọ̀ púpọ̀ tó bá di ọ̀rọ̀ ohun tó ń pè ní entertainment, ìyẹn ohun amúlùúdùn. Zazu ó fi gbé ta o lẹ́yìn ìgbà tí wọ́n nà án nínàkúnà, ó ní à ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbàdúrà fóun o kó mọ̀ kú. Ìgbà tí ẹ kọ́kọ́ rí ìròyìn yẹn, kí ló wá sí yín lọ́kàn?
Ẹ ìròyìn ò yà mí lẹ́nu torí Habib, action pọ̀ bí ògógó ni.
Ọmọ Lálọ́mí.
Ah, ẹ rí Portable, ọmọ tó le ni, ọmọ tí kò tiẹ̀ ràn yín ni, kò ràn yín nìkan kan. Kò ṣe é mọ àwọn èèyàn tó jẹ́ pé bí wọ́n ṣe rí ni wọ́n ṣe rí, wọn ò ní kígbá kan bọ̀ kan nú, kì í ṣe pé wọ́n mọ iyẹ̀ sẹ́gbẹ́ kan. Torí ẹ̀ kò yà mí lẹ́nu. Ah, Portable, wọ́n na Portable. N tó dẹ̀ fa nínà tí wọ́n na Portable, ọ̀rọ̀ iṣẹ́ náà ni. Portable ti gbowó iṣẹ́ látọdún tó kọjá 2023, àmọ́ wọn ṣiṣẹ́ yẹn lọ́dún tó kọjá. Wọ́n wá ṣẹ̀ ní kó wá ṣiṣẹ́ yẹn nígbà tọdún tuntun bẹ̀rẹ̀, ló wá ní à bá a ṣe fílẹ̀ sí kọ́ lórí mọ́ o, ẹ fi kún o, ọdún tuntun ti wọlé o. Àwọn yẹn ò ṣe méní ṣe méjì, wọ́n dẹ̀ san owó tó ní kí wọ́n san.
Nígbò wá débẹ̀, wọ́n wá kọ́lé ìyà tí
Wọ́n yọ pẹ̀tẹ́sì yàtì.
Wọ́n nà gidigidi. Àmọ́ yẹ́rí Portable kò ń pretend, bó ṣe rí ló ṣe rí. Èmi mọ̀ kò yà mí lẹ́nu. Tó bá ní wọ́n náà yàn kó láwọn òṣèré kan àbólórin kan tí ò lè rò pé bóyá wọ́n lè wà nínú irú ìgbà bẹ́ẹ̀ yẹn, àmọ́ Portable, kò sí tí ò lè ṣẹlẹ̀ sí.
Kò lè carry ẹ̀ over.
Ah, òun ó máa ń gbéjà lọ ká ọmọ bàbá ẹlòmíì mọ́lẹ̀ ni. Ẹ ó wá ó rọ́ sọ́dọ̀ tiẹ̀ lọ́tẹ̀ yìí.
Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé lọ́dún tó kọjá, ó ní iye táwọn jọ sọ, ṣùgbọ́n ọdún tuntun nǹkan wọ́n sí, òun náà sì ti wọ́n sí, ló jẹ́ kóun fún wọn ní iye tóun sọ pé kán fi kún owó yẹn. Ṣé n tó sọ yẹn pọ̀ jù ní? Àti pé ṣówó tó béèrè gan ní ìpilẹ̀ṣẹ̀, ṣówó yẹn pọ̀ jù ní?
Ṣé ẹ̀rí, ká má purọ́, wọ́n pè nǹkan kan ní contract and agreement. Tó o bá ti báwọn èèyàn ní irú àdéhùn yẹn, àdéhùn ò lè yẹ. Nígbà tẹ́ ẹ jọ ṣàdéhùn, o ò sọ fún wọn pé tẹ́ ẹ bá ti ṣe ní ìsìn, a lè gba owó ìmọ̀ lọ́dún tuntun o. O gba owó yẹn sápò, o lò fún wo tó fẹ́ lò fún o ṣe. Àwọn dẹ̀ sọ fún ẹgbẹ́ pé a lè ṣe ń sìn o, tó bá yá ni a máa pè ẹ́. Ẹ ìgbà yẹn ló yẹ kó ti sọ fún wọn pé tó bá ti ju ọdún yìí lọ, owó á kún. Níwọ̀n ìgbà tó o ti sọ yẹn, o ò láǹfààní ẹ̀. Ẹ̀ tó bá ṣe, ó yẹ kó tẹ̀ ni.
Ẹ dẹ̀ wò pé bóyá àwọn yẹn náà yẹ ká consider ẹ̀ pé ah, nǹkan wọ́n sí ní tòótọ́, epo tá a bá wo epo toró sọ nínú fídíò tí mo wò wípé owó tó ń tún máa ná fáwọn èèyàn, pé sọ́mọ̀ ń pò máa ń yáwó fáwọn èèyàn ni tó máa ń lọ síbi tó ń ti fẹ́ lọ yàṣẹ́ yẹn. Tá a bá wò yẹn ńkọ́?
Ẹ ṣé ẹ rí, àwáwí ni ọ̀rọ̀ Portable, àwáwí ni. Tó o bá ti ládéhùn pẹ̀lú àwọn èèyàn, tí ó bá ní clause tó lóyìnbó ń pè ní clause pé ẹ àfi tó bá rí báyìí, àmọ́ kó wà ń bẹ̀. Àmọ́ kò sí yẹn ń bẹ̀. Portable ò fi yẹn sí i. Ìgbà tó o ti mọ̀ bẹ́ẹ̀ yẹn, wàá ti sọ fún wọn láti bẹ̀rẹ̀. Kì í ṣègbà tó o bá ti gbowó tán, tó o náwó tán. Ẹ mọ̀ pé nítorí gbówó yẹn ti lọ ni, owó ti lọ, àbí ta ló ń gbowó sápò tí ò ná? Wọ́n á wò pé ah, nígbà bá wá fẹ́ ṣe lọ́dún sí i, ẹ tún fi nǹkan míì kún ká mọ̀ pa tó jẹ̀mí ń bẹ̀. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ò ti sí ládéhùn, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Kódà tí wọ́n bá gbé lọ ilé ẹjọ́, tí wọ́n bá láwọn ò sanwó yẹn, tí wọ́n bá gbé lọ ilé ẹjọ́, yóò jẹ̀bi.
Ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín pé Portable jẹ́ nìkan tó jẹ́ pé kò mọ bí wọ́n ṣe ń pretend.
Bó bá ṣe rí lára ẹ̀ ló ṣe máa ń sọ, ló dẹ̀ ṣe máa ń ṣe.
Ṣé àwa lè torí pé kò tiẹ̀ mú bó ṣe ń pretend yẹn, tó dẹ̀ sọ̀rọ̀ jáde bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ìwà tó wù yẹn, ṣáà lè gbé fún pé sàdánkátà ẹ̀?
Irọ́, kò yẹ ká gbérú ẹ̀ fún, torí tá a bá gbérú ẹ̀ fún, àwọn kan náà ó tún ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ̀dẹ̀ rí tí wọ́n ń pè ní àdéhùn, agreement, contract, kò rí bẹ́ẹ̀ rárá. Níwọ̀n ìgbà tó o bá ti sọ pé iye báyìí ni mo fẹ́ gbà o, iye báyìí ni mo fẹ́ gbà fún iṣẹ́ yìí, tí wọ́n dẹ̀ sanwó yẹn fún ẹ, o gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn.
Ṣé àwa lè rọ àwọn èèyàn láti máa worú ìwà yẹn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àbí kí wọ́n wá wò bẹ́ẹ̀? Ìyẹn Portable gangan lódidi.
Ṣé ẹ rí, ọmọ tá a dá ní Portable.
Ẹni orí sàdá.
Ẹni tí ó bá fẹ́ máa wà bí Portable á fà tẹ́tẹ́ dì í.
Ọ̀rẹ́ mi so, èmi náà ó so.
Ah, ó máa fà tẹ́tẹ́ dì í torí pé irú àwọn èèyàn bíi Portable, wọn ń dédé wá o. Ó láwọn èèyàn kan tí wọn ṣe é farawé. Chief Commander Ebenezer Obey, wọ́n kọrin, wọ́n ní ẹyẹ tó bá farawé gún, ẹ̀yìn àrò ni ó sùn.
Mo gbórin dáadáa.
Torí ẹ̀, ẹnìkankan ò lè farawé Portable, ẹnìkankan ò lè lóun fẹ́ gbégbé ayé bíi Portable o. Ṣé ẹ rí i, mo sọ kíní kan fẹ́nìkan jẹ́ kan, mo ní aborídèpẹ̀nù ní Portable o. Ẹni tó bá lóun ó farawé, èpè ó mu o.
Ó dáa, ìyẹn gbọ́ tìtàn ojókòó gẹ́gẹ́ bí gíwá ìkànnì iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan, ìyẹn Miliki FM. Lára àwọn ètò tẹ́ ti máa ń ṣe tá a ti máa ń rí gẹ́gẹ́ bí olóye àti onírìírí nídìí iṣẹ́ yìí àti akọ́ṣẹ́mọṣẹ́, ẹ ti máa ń gbé àwọn ètò jáde tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ amúlùúdùn, pàápàá lórí ọ̀rọ̀ àwọn tó ń jẹ́ òṣèré tíátà ilẹ̀ wa.
Ó dáa, èyí ló máa mú kí n béèrè àwọn ìbéèrè kan. Ẹ wo fíìmù kan tó jáde, ìyẹn tán gbé lọ sinimá, eléyìí tí Fúnkẹ́ Akíndélé tó ṣe, tó pè ní A Tribe Called Judah. Tá a bá ní àwò ó gẹ́gẹ́ bí ẹni tó mòye, torí lápá kan náà ẹ tún jẹ́ òǹṣèré tíátà o, àwa mọ̀ bẹ́ẹ̀ bá sọ fún wa, àwa mọ̀. Ẹ̀yin tẹ́ bá ti wo fíìmù Màámi eléyìí tí Fúnkẹ́ Akíndélé ṣe yẹn náà, àwọn loníròyìn tó káròyìn ń bẹ̀. Tó lórí yẹn, tá a bá wo fídíò yẹn, mo nígbà pé ẹ ti máa wò ó.
Mo ti wò ó.
Nínú fídíò náà, kí làwọn nǹkan tí ẹ lè fàyọ tẹ́ lè sọ pé, "Ah, sàdánkátà rèé o, ẹ̀kọ́ ńlá ló wà ńbẹ̀"?
Ṣe rí, tó bá jẹ́ tẹ̀kọ́, Fúnkẹ́ Akíndélé ó rẹ́kọ̀ọ́ fi síta, ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàrin ọkọ àti ìyàwó, torí olóbìnrin kan ń bẹ̀ tí ọkọ ẹ̀ máa ń lù bíi bàrà, tó jẹ́ pé ó tún wá lọ yáwó lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé pé kóun máa fi ta ata pẹ́pẹ̀pẹ́, ọkọ ẹ̀ tún fìbínú da gbogbo ẹ̀ nù. Láwọn ọkùnrin bẹ́ẹ̀ náà lóòótọ́ tí wọn ò ní tọ́jú ilé, síbẹ̀síbẹ̀ èyí tíyàwó bá tún ní kóun ó ṣe, wọn ó tún máa fìtínà tiẹ̀ ni. Àbí ṣérú ìrìn àjò tí Fúnkẹ́ Akíndélé rìn tó fi bímọ kọ̀ọ̀kan fọkùnrin kọ̀ọ̀kan, arírú ẹ̀ dáadáa, tó sì jẹ́ pé nítorí ìrìn táwọn òbí àwọn ọmọ yẹn ò jẹ́ kí wọ́n rìn bó ṣe tọ́ ló sún wọn débẹ̀. Torí ẹ̀, tẹ́ ẹ bá wò dáadáa, ọmọ tá a bá sì kọ́ ní ń gbélé tá a bá kọ́ tà. Nínú àwọn ọmọ márààrún tí Fúnkẹ́ Akíndélé bí, bóyá bíi méjì nínú wọn la lè sọ pé wọ́n yàn wọ́n yanjú. Kì í sì ìṣẹ́jọ́ rẹ̀, torí pé àdágbé àdáfà ni tó sì pọ̀ dáadáa láwùjọ wa. Kí n má tàn yín, sinimá A Tribe Called Judah ó gbomijé kínkínní lójú mi láwọn ibì kan. Àmọ́ nǹkan tí mo mọ̀ nípa Fúnkẹ́ Akíndélé ni pé kì í èèrà tí ò lọ́mọ nínú. Látìgbà tí mo ti mọ̀ ọ́, látòrí Jennifer dórí kí ni wọ́n ń pòkọ ẹ̀, Ọmọ Ghetto, Kó tó di pé ó tún wá ṣe Ọmọ Ghetto the Saga, kó tó di pé ó ṣe A Tribe Called Judah, ó ń náwó sórí fíìmù.
Ọmọ Ghetto.
Kì í ṣe pé 100 over 100 ló gbà ó, àmọ́ excellent ní fíìmù tí Fúnkẹ́ Akíndélé ṣe. Àwọn kùdìẹ̀kudiẹ wà ń bẹ̀, bó ṣe máa ń rí nìyẹn.
Ṣe lè tọ́ka sí kan kó lè jẹ́ àríkọ́gbọ́n?
Irọ́, ìdí tí mi ò ṣe fẹ́ tọ́ka sí ni pé fíìmù yẹn
Kì í ṣe pé ẹ̀yin fẹnu ṣáta o.
Fíìmù yẹn yìí ń rìn lọ́wọ́. Bóyá ń jọ́ míì tá a bá tó bá ti rìnrìn àjò rẹ̀ tán, tá a láǹfààní àti sọ̀rọ̀, á sọ àwọn ibi tó kù díẹ̀ káàtó sí. Àmọ́ nítorí pé mo máa ń sọ kíní kan lórí rédíò tí mo bá ń sọ̀rọ̀ pa àwọn fíìmù pé mo ò fẹ́ fẹ́nu bà fíìmù jẹ́ tí ó bá ṣe ń rìnrìn àjò lọ́wọ́. Bọ́ bá ti wá dé wá sinmi, àwọn tá a bá rí a lè wá sọ kí ó lè jẹ́kọ̀ọ́ fáwọn tó ṣe nígbà tí wọ́n bá tún ṣe míì. Àmọ́ ọmọ ní Fúnkẹ́ Akíndélé, mo lè sọ yẹn fún yín.
Ó dáa, mi mọ̀ bóyá ẹ tún ti wo fíìmù tí Tóyìn Aimakhu tí ó gbé jáde, tí wọ́n ti ń pariwo pé àwọn ti kọ́kọ́ jí piracy ẹ̀ tí ó ti jáde o.
Bẹ́ẹ̀.
Ṣe wò?
Mo wo Màláìkà lórúkọ fíìmù Tóyìn Abraham ṣe.
Màláíkà.
Fíìmù Màláìkà yẹn, lóòótọ́ lóòótọ́ wọ́n jí o, kódà tí Fúnkẹ́ gbogbo wọ́n jí sórí Telegram. Tó jẹ́ pé Tóyìn Abraham ó fọlọ́pàá gbé àwọn bíi márùn-ún tó jẹ́ pé àwọn ni wọ́n wà ń di iṣẹ́ yẹn. Wọ́n gbé tiẹ̀ síbẹ̀, wọ́n gbé ti Fúnkẹ́ Akíndélé Tribe Called Judah náà síbẹ̀. Ní tí ò sì bójúmu tá à ń ṣe nílùú ènìyàn, torí owó gọbọi ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi máa fi ń ṣe fíìmù. Ẹ kò wá. Mo ṣeré kan lórí rédíò ńgbà tí mò ń sọ̀rọ̀ nípa A Tribe Called Judah, mo ní Fúnkẹ́, owó mi wà nù 1 billion tó ti make yìí o. Èmi náà lọ wò, kódà ẹ̀ẹ̀mejì ni mo wò.
Ẹ̀ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni, torí ó láwọn kankan tí mo fẹ́ wò, ní tí mo sì fẹ́ rí, mo rí. Mo wo fíìmù Màláìkà. Ṣé ẹ̀wọ̀n pé bí mo ṣe wà yìí, fíìmù Màláìkà yẹn náà tún gbomijé kínkínní lójú mi, bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí mo ṣe sọ náà, àwọn ibi tó tiẹ̀ yẹ kí wọ́n mójútó nù yẹn tún pọ̀.
Àmọ́ fíìmù yẹn, ṣe rí ìtàn tí wọ́n lò, ìtàn tó lọ́pọlọ ni, ìtàn tó lọ́pọlọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n sì gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́ lórí ẹ̀ ní ìtàn tí wọ́n lò nínú Màláìkà yẹn. Mo gbé òṣùbà fún Tóyìn Abraham Ajéyẹmí fún fíìmù Màláìkà yẹn. Òun ó gbìyànjú jọjọ. Ẹ̀ẹ̀mejì mo wò yẹn náà.
Ó dà ẹ, Mercy Aigbe náà, àwọn èèyàn máa ń ṣe sàdánkátà fún pé àwọn gbé fún, àwọn gbé fún. Ǹjẹ́ tiẹ̀ wo fíìmù ẹ̀ kankan pàápàá lẹ́nu àìpẹ́ yìí?
Adá Ọmọ Dádì lórúkọ fíìmù tuntun tó ṣe. Ìyẹn náà wá sinimá. Ẹ̀mí tí ìwò yẹn lẹ́ẹ̀kejì torí pé yìí máa wò lẹ́ẹ̀kejì. Mo wò ṣeré ni.
Ẹ wò ṣeré?
Mi ì wò ṣiṣẹ́.
Ah, kí ló dé?
Ìjọ́ tí mo lọ wò ó, èmi nìkan kọ́ ni mo lọ. Èmi àti ẹ̀ lájọ lọ wò, torí ẹ̀ gbogbo bá a ṣe ń wò ó, mi ò fọkàn sí, torí ẹ̀ ni mo ṣe gbọ́dọ̀ wò lẹ́ẹ̀kejì.
Pé ẹ̀ ń wà distracted.
Mo kàn ń wò ṣe bíi pé kí ẹ̀kan máa wo fíìmù kan máa kó kàn máa gbádùn ara ẹ̀ ni mo fi wo Adá Ọmọ Dádì. Àmọ́ Mercy Aigbe, òun náà ti dọ́gbọ́n bọ́ síta bí ẹni tó tó gbangba sùn lọ́yẹ́ báyìí, torí ńgbà tí wọ́n ti bẹ̀ táwọn eléré Yorùbá wá ti bẹ̀rẹ̀ sí gbé fíìmù lọ sí sinimá, mo rí i pé wọ́n ti bá ṣe alábàápàdé àwọn tó mọ̀ nípa fíìmù. Ọdúnládé Adékọ́lá ó gbé tiẹ̀ lọ, Fẹ́mi Adébáyọ̀ ó gbé tiẹ̀ lọ, Ìtẹ̀lẹ̀ òun náà gbé tiẹ̀ lọ sí sinimá. Gbogbo wọn gbìyànjú. Ẹ má jẹ́ ń tàn yín, bí mo ṣe jókòó yìí, tí n bá ṣe olóòtú àbólùdarí sinimá, táwọn èèyàn bá wò wọ́n yìí rí ibì kan tó kù díẹ̀ káàtó sí, torí kò sẹ́ni tó pénú wa, kò sẹ́ni tó mọ̀ ọ́n ṣe pé kò sí bí wọ́n ṣe lè ṣe tó. Túndé Kèlání mo kan sára sẹ̀gbọ́n wa. Àmọ́ àwọn fíìmù wọn, bó ṣe dáa tó, tèmi lè fọwọ́ sọ̀yà pé ní àwọn festivals tí wọ́n máa ń ṣe káàkiri, tí Túndé Kèlání bá gbé fíìmù ẹ̀ débẹ̀, wọ́n máa ń kan sára ni. Àmọ́ bẹ́ẹ̀ bá tún wò náà, tẹ́ ẹ tún fi ìgò wò ó pé àwọn bá dẹ̀ ti ṣe lè báyìí o, bí a tó bá gbé lè báyìí. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹ́ rí i pé eléyìí yàtọ̀, ó yàtọ̀ sáwọn fíìmù pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ táwọn kan máa ń ṣe tí wọ́n máa ń gbé sórí YouTube, tí inú mọ̀ bí i pé ah ah.
Inú wọn máa ń rún yàn.
Pé wọ́n léèyàn sáré tó ń làágùn, wọ́n wá wọ́n mi sí lára. Ṣé pé kò sí bí wọ́n ṣe lè ṣe tó fi lè làágùn kankan ni?
Bóyá ó lẹ́sàsáìsì tí ó ṣàyè làágùn.
tó máa tó kódà Tó bá wọnú yàrá kan tí ò sí, tí wọ́n ti wíńdò bẹ̀, tó kọ̀ sáré bí ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin, tó bá máa fi padà síbẹ̀ Bí ẹ gbé súnmọ́ iná tí wọ́n lò ní fún fíìmù yẹn gan, òun gó làágùn, ẹ wá wọ́n mi sí lára.
ò sí Bọ́ta. Àgùn òbò.
Àbí wọ́n sọ pé ẹnìkan ó fẹ́ wá gúnyàn lọ́bẹ̀ láti inú ilé, ẹni tó fẹ́ wá gún lọ́bẹ̀ wá ń sábọ̀ ń ta, òun wá wọlé lọ wá ọ̀bẹ, ó kọ́kọ́ wá ọ̀bẹ kiri. Nígbò wá rí ọ̀bẹ tán tó máa fi ẹni tó ń sáré láti inú ilé, ó tún yìí ní bákónì iwájú ta.
Ah, múlẹ̀.
Torí ẹ̀ mo máa ń sọ fún wọn pé àwọn nǹkan kan wà tó yẹ ká tún máa wò. Àbí wọ́n pèèyàn ń sìn pé ìyàwó yín l'accident, ó wà lọ́sípítù, ọkùnrin yẹn wá wọ àdìrẹ, ó dẹ̀ wọ, ó wọ lé jeans. Nígbà tó máa fi dé hospital, ó ti wọ àǹkárá tó bá àti ṣòkòtò tí ó yà ní bùtíìkì nígbà tó ń lọ ni. Ẹni tí wọ́n sọ fún pé ìyàwó ẹ̀ l'accident tó máa sáré fèdè tá a fi débẹ̀.
Nǹkan tẹ̀ tó wà, nǹkan tẹ̀ tó wà ibẹ̀ láti rí ẹni tó jẹ́ bíi tó ní ìpèníjà ojú nu fíìmù nínú fíìmù tí yóò rí ọmọ rẹ̀ tó dé láti ẹjọ́ yìí, ta ni, "Ah, ó tó jọ́ 3 tí mo ti rí ọ."
Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀mọ̀ páwọn kan ló ṣe dialogue yẹn. Èèyàn ìkan tí mo wò nígbà tí Jonathan jẹ́ president Nàìjíríà nígbà election, wọ́n wá ṣe flashback 25 years ago. Flashback 25 years ago tí wọ́n ṣe, àwa rí signboard "Vote for Goodluck Jonathan", wọ́n ní 25 years.
25 years.
Ṣé ẹ jẹ́ àrò àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ti rò wò léléyìí.
Ẹgbẹ́ òtí ẹ̀ sí ẹ̀, wọ́n ní àjẹ̀nú kan, bóyá àjẹ̀tàbó kú, ó wọlé, yóò máa tiro, ta ló rò kù tẹ́lẹ̀, yóò máa tiro.
Ṣé ẹ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan làwọn èèyàn kì í kọbi ara sí. Wọ́n ń pe ẹnìkan ní ẹni tó ń ṣe continuity nínú fíìmù bó ṣe ń lọ. Ó dẹ̀ wò èèyàn yìí nígbà tẹ́ ń ṣe fíìmù yìí lọ, ẹ fi irun funfun sí apá àlàáfíà mi ń bí níbi iwájú orí ẹ̀. Nígbà tí ẹ wá parí scene yẹn, níjọ́ tẹ́ ẹ wá fẹ́ parí ẹ̀, ẹ wá gbé wá sápá ọ̀tún. Ṣé bẹ́ẹ̀ ni tó ń pèrè continuity, ṣó bó máa wo Nínú kí wọ́n pe Ibi tó ṣe kinní yẹn tí wọ́n ṣe make up yẹn, wọn ò ní padà síbẹ̀.
Ibi tó bá dé àwò.
Ẹ̀ ṣáàjà ṣe, ẹ̀já ṣe, ẹ̀já ṣe ni mo fi máa ń sọ fáwọn onífíìmù wa pé àwọn èèyàn wa ọ̀gọ́ o. Wọn ọ̀gọ́, wọ́n mọ tẹ̀ ń ṣe. Ẹlòmíà, mo mọ àwọn ọmọ kéékèèké tí wọ́n ju 15, 14, tí wọ́n sọ pé, "I can't watch Yorùbá movies." They don't even know what they are doing. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn oní Yorùbá, wọ́n ti lọ jìnnà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báwọn kan yìí wà, wọn tí ìmọ̀ṣẹ́ tó gbà. Kọ́lọ̀ ń jẹ́ kán mọ̀.
Àmín.
Torí ńjọ́ wọ́n bá mọ̀ ni wọ́n á mọ̀ pé ìranù pọ̀ nù táwọn ń ṣe tẹ́lẹ̀.
Ẹ mẹ́nu bà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé kódà bẹ́yìn fúnra yín bá ṣe fíìmù jáde, yóò láwọn àléébù kan.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tá a bá ń tọ́ka sàléébù lọ́pọ̀ gbà, oríṣiríṣi etí ló wà. Àwọn etí aṣínigbọ́ wà. Kì í ṣe láti pẹ̀gàn, ṣùgbọ́n nígbà míì láti lè fi ṣe àtúnṣe àti láti lè tún fi jẹ́ kí ẹlòmíì kó tún múra pé, "Ah, ó di báyìí, mo kù díẹ̀ káàtó sí, jẹ́ n túbọ̀ múra." Tá a bá wo Fúnkẹ́ Akíndélé, tá a wo Tóyìn Abraham, tá a wo Mercy Aigbe pẹ̀lú sinimá tó ẹgbọ́n ṣe, àwọn fíìmù tó ń ṣe jáde yẹn, tẹ́ bá gbé wọn sórí òṣùwọ̀n, tá lẹ lè sọ pé ẹ fún number one?
Fúnkẹ́ ni. Kò tiẹ̀ nílò, mi ò tiẹ̀ lè purọ́ yẹn. Fúnkẹ́ Akíndélé ni. Ọmọ tá a bí lé ọgbọ́n ni. Fúnkẹ́ Akíndélé òun fi iṣẹ́ ṣeré. Fúnkẹ́ Akíndélé tó sọ pé tóun bá ṣe fíìmù tán, ẹni tó bá òun ṣe ògbufọ̀ ẹ̀ sí Gẹ̀ẹ́sì, ó ní lẹ́yìn tó bá ṣe tán, òun àti ẹ̀ á tún wá jókòó, àwọn àjọ wò ó pé ṣé èbó tẹ́ ẹ kọ yìí ṣó bá ọ̀rọ̀ yìí, ṣó bọ́rọ̀ yìí lọ. Ó dẹ̀ jẹ́ nìkan tí ó máa ń béèrè ọ̀nà.
Abèrè ọ̀nà sì rèé, kì í ṣìnà.
Fúnkẹ́ Akíndélé kì í dá nǹkan ṣe o. Mo ṣe kéré tó yìí náà, mo rántí ọdún kan, ó ní fíìmù kan tó fẹ́ ṣe, ó wá pè mí pé kí ni Yorùbá òyìnbó yìí? Bẹ́ẹ̀ mi ṣe kéré tó yìí, ká má sọ gbogbo àwọn tí wọ́n mọ̀ dúró àwa lọ tí yóò máa kàn sí. Ó máa ń hùwà bíi Túndé Kèlání. Túndé Kèlání àti àwọn bàbá bíi Akínwùmí Ìṣọ̀lá, Wándé Abímbọ́lá, tẹ́ ẹ bá mọ àwọn bàbá bàbá wọn, irú àwọn tí bàbá Túndé Kèlání tí wọ́n máa lọ ń jókòó tì nìyẹn. Ẹni tó bá sì fẹ́ gbọ́n sí i, yóò máa wà pẹ̀lágbà. Fúnkẹ́ Akíndélé number one.
Number one.
Ah.
Ẹ tálẹ́ wá lè gbé fún ipò kejì fún?
Ẹ ṣe rí, mo mú Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí number one torí pé fíìmù Fúnkẹ́ ó deep.
Ó jinlẹ̀.
Iṣẹ́ ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo record tí wọ́n ní wọ́n nílẹ̀, gbogbo ẹ̀ ló fọ́ pátápátá pẹ̀lú A Tribe Called Judah? Box office over 1 billion.
Bẹ́ẹ̀ ni, record tó jẹ́ pé
Kò sẹ́nikẹ́ni tó dédàjì ẹ̀.
Láàrin àsìkò péréte yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í sọ̀rọ̀ Yorùbá fíìmù nìkan o.
Irọ́ o, gbogbo àgbáyé.
Gbogbo ọ̀rọ̀ tá Nílẹ̀ adúláwọ̀ yìí kò sí.
àgbáyé adúláwọ̀. Ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ adúláwọ̀.
Gbogbo àwọn tó ń ṣe fíìmù onígẹ̀ẹ́sì gan, àwọn gan wọ́n kan sára. Torí ẹ̀, Fúnkẹ́ Akíndélé, olóyìnbó máa ń sọ pé wọ́n ní in a class by herself. Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni Fúnkẹ́. Kì í dẹ̀ ṣe pé àbí torí mo mọ̀ rí. Kódà mo ní àwọn nǹkan kan tí inú mi ò dùn sí fún un, tí ẹ pé ńjọ́ tí n bá rí gan-an, màá kó fún pé arábìnrin ẹ̀. Ṣùgbọ́n bọ́mọ ẹni bá dáa, Ẹ jẹ́ á sọ ọ́.
Ká wí.
Ṣé ẹ wá rí ipò kejì tẹ́ ń sọ yẹn, a ní lè rí i.
Ah, kí ló dé o?
Ṣé ẹ mọ̀ pé olóyìnbó máa ń pè nǹkan kan ní consistency? Fúnkẹ́ Akíndélé ló ń jẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe fíìmù kẹ́ni, ah, ìwà lélẹ̀ tó wá ṣe, kò tí ì ṣe. Ọlọ́run má dẹ̀ jẹ́ ó ṣerú ẹ̀.
Àmín.
Mo yẹn sọ̀rọ̀, wọn máa wò pé èló ń Fúnkẹ́ fún ẹ. Fúnkẹ́ Akíndélé á sọ fún yín pé mi tí ná ₦1 ní owó rí, ṣùgbọ́n mo fẹ́ràn ká máa sòótọ́. Kódà bí owó tó jẹ́ ọ̀rọ̀ fíìmù ẹ̀ tó jáde, ẹnikẹ́ni nínú àwọn yòókù tó gbé fíìmù jáde kò lè sọ pé òun pa 300 million.
Kò lè lóun pa 300 million.
Bẹ́ẹ̀ ni.
Ah, ká tó wá sọ 1 billion.
1 billion. Gbogbo àwọn èèyàn tó sì lọ wo fíìmù, gbogbo ìgbà kérésì tí wọ́n lọ wo fíìmù Fúnkẹ́ Akíndélé, mo lọ láwọn ọjọ́ kan tí mi lọ wo fíìmù.
Sold out lòyìnbó fíìmù Fúnkẹ́ Akíndélé ní gbogbo ìgbà yẹn. Sold out yẹn ni pé kò sáyè mọ́ fẹ́nì kankan. Wọ́n sì lè ṣe lẹ́ẹ̀mẹrin lójúmọ́ ní sinimá yẹn. Mo wá mọ̀ọ́mọ̀ mo wò ó ní sinimá kan lákọ̀ọ́kọ́, mo lọ sí sinimá míì láti wò lẹ́ẹ̀kejì. Torí ẹ wò, lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí second.
Ọ̀dà tá a bá mú lọ sínú tàwọn ọkùnrin, ẹ mọ̀ pé àwọn ọkùnrin náà ń gbìyànjú.
Bẹ́ẹ̀.
Àwọn èèyàn sọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ lórí fíìmù kan tó gbé kọ́ jáde lọ́dún tó kọjá yìí, tó náà sì mìlú mi gbòòrò kìkìkì. Pẹ̀lú ìyẹn, tẹ́ bá ní kẹ́ ẹ wo ọ̀nà tó náà gbà ń ṣeré, kí lẹ lè sọ nípa tiẹ̀?
Mo fẹ́ kọ́kọ́ gbóríyìn fún Fúnkẹ́ Akíndélé, Fẹ́mi Adébáyọ̀, Ọdúnládé Adékọ́lá, Tóyìn Abrahams Ajéyẹmí àti Mercy Aigbe àti Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Mo fẹ́ gbóríyìn fún wọn. Tí wọ́n bá sọ pé èèyàn kúrò ní comfort zone, pé ó kúrò níbi tó ti mọ́ lára, ó wá tiraka láti bọ́ sí ìpele míì, òun ni gbogbo wọn yẹn ṣe pẹ̀lú àwọn fíìmù tí wọ́n gbé jáde. Wọ́n sì gbìyànjú, oníkálukú wọn ló gbìyànjú dáadáa. Tí wọ́n bá ń wò mí, ẹ ṣé, ẹ ṣé tẹ́ ẹ jẹ́ kí fíìmù Yorùbá náà kó lẹ́nu.
Wọ́n máa rí dandan.
Ó láwọn kan tí èèfẹ́ wo fíìmù Yorùbá, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò rí ìlà máa ń ṣe. Àmọ́ pẹ̀lú àwọn fíìmù tẹ́ bẹ̀rẹ̀ sí ṣe, ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ẹ sọ wá lórúkọ dáadáa. Àwọn yẹn kódà Fẹ́mi Adébáyọ̀ nìkan kọ́, gbogbo wọn ni wọ́n wò pé àwọn báwọn bá dúró síbi táwọn wáyé, kí ni àwọn onígẹ̀ẹ́sì fi yàtọ̀, kí náà fi ṣorí táwọn Yorùbá ò fi ṣe? Ó ní gbogbo wọn náà fi dìde sí iṣẹ́ wá rí. Oníkálukú wá wò pé ẹ̀ka má ṣe Yorùbá nìkan, wọ́n wá mú àwọn eléré Gẹ̀ẹ́sì míì, wọ́n á tún mú wọn mọ́ra, wọ́n á jọ ṣe. Àwọn tó fẹ́ràn àwọn onígẹ̀ẹ́sì, wọ́n á wá wò nítorí àwọn onígẹ̀ẹ́sì. Àwọn tó fẹ́ràn àwọn oní Yorùbá, wọ́n á wá wò nítorí àwọn oní Yorùbá. Torí ẹ̀ mo kan sára sí wọn pé wọ́n ṣeun, wọ́n kú iṣẹ́. Kí wọ́n má wá, kí wọ́n má jókòó, kí wọ́n tún tẹ̀síwájú. Mo sì rí i pé, ẹ má bínú, Fúnkẹ́ ò jókòó, ó ń tẹ̀síwájú ni. Mo monitor rẹ̀ fúngbà díẹ̀. Kódà iṣẹ́ yìí Ọlọ́run rán ni.
Bẹ́ẹ̀ ṣe ń gbóṣùbà káre àti kú iṣẹ́ fún Fúnkẹ́ Akíndélé, ó làwọn kan náà ń gbé fún un. Àwọn kan wá ní orí mọ̀ kò yọ o, tó bá lọ ṣe igbákejì gómìnà, ká ló lọ ṣe bẹ́ẹ̀ wọlé ńjọ́ kìnínní àná, wọ́n ní kò ní lè ṣerú àṣeyọrí yìí. Ẹ gbọ́.
Tó bá di igbákejì gómìnà, a lè fún un láti máa lọ jókòó sí location. Tó bá tiẹ̀ ní kóun ṣe fíìmù nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó máa ń ṣe fúnra ẹ̀ pé èèyàn ń yẹ tó ń ṣe wò, àwọn èèyàn ní ò mọ̀ rán, á dẹ̀ yọ ọ́ lẹ̀.
Àwọn kan ní akíkanjú ni kó lè kó irin náà 8 25 pọ̀ bọ́ ná lẹ́ẹ̀kan.
Ẹ wo, bí ẹ bá jẹ igbákejì gómìnà, kódà kò ní lè gbómi kaná fọ́kọ ẹ̀. Torí pé gómìnà tó jẹ, ó mọ̀ pé òun ò lè sí ní gbogbo ibi tó yẹ káwọn wà lẹ́ẹ̀kan náà. Ṣó fẹ́ kú ni? Ó lè kórin mẹ́jọ sínú lẹ́ẹ̀kan náà. Ah, Ọlọ́run jẹ́ ó délé láyọ̀.
Tọ́ ó lágbára. Ó dà ẹ ní ṣókí, àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nídìí iṣẹ́ eré orí ìtàgé, kí wọ́n á ṣe ẹnìkan nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa yìí náà àti láwọn iṣẹ́ míì. Kí ni àmọ̀ràn tẹ́ ẹ lè fún wọn?
Ẹni tó bá fẹ́ ṣe iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú à ń ṣe fíìmù, à ń gbóhùnsáfẹ́fẹ́, ń kọrin, tó bá jẹ́ pé owó ló wá wá, kó má wulẹ̀ wá o.
À ń kọrin, Kó má try ẹ̀.
Tó bá jẹ́ pé owó ló wá, pé bí mo ṣe dé yìí báyìí kówó dé, kí wọ́n lọ wo àwọn kan tó ń ṣe fíìmù. Fíìmù ẹyọ kan ni mákẹ́tà kan kówó fún wọn tí wọ́n ṣe, àgbúrò wọn láyé. Àwọn tá a wá gbúrò nù wọn, wọ́n tẹ́ǹdì láwọn kan nù wọn, síbẹ̀síbẹ̀ náà kò lọ dáadáa.
Wọ́n tẹ́ǹdì bí báwo?
Ẹ mọ́ bí mi ní ìbéèrè tẹ́ ẹ mọ ìdáhùn ẹ̀.
Nítorí àwọn tó ń wò wá ni.
Torí pé ṣé ẹ rí àwọn èèyàn kan, wọ́n rò pé ah, mo gbọ́dọ̀ ṣáájú sọ̀rọ̀ mi. N tí òye wọn ni pé Ọlọ́run ọba láàjò wa o.
Ó ti jọ yé gbogbo àwọn ọmọ Yorùbá.
Ṣé ẹ wá rí ẹni tó bá jẹ́ pé owó ló ń wà, àwọn iṣẹ́ kan wà, má wulẹ̀ wá bẹ̀. Irú iṣẹ́ orin, irú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, irú iṣẹ́ fíìmù.
Nígbà tí Fúnkẹ́ Akíndélé, ọmọ yẹn, ọmọ tó mú ní ẹnu dùn ni, mo sì dúpẹ́ fún ìyá ẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ lórí TV, You Need to Know lórúkọ eré oníṣe lórí Tẹlifíṣàn nígbà yẹn.
oníṣe.
I Need to Know, ó sì ń ṣe èló wọn fún wọn, kò sì dúró. Àmọ́ àwọn kan ní pápápá la fẹ́ ṣe é, ṣe wá rí tó o bá ṣe ń pápápá, ṣé bẹ́ẹ̀ náà ní ṣe ń yọwó ni? Àwọn kan ti ṣe sinimá tó yẹ pé wọn ò rówó ń bẹ̀ síbẹ̀, wọn kọ́ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá Ògúndé wáyé pé bàbá Ògúndé yìí wà láyé, kí wọ́n bi wọ́n pé ṣé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ gbàrà báyìí lówó sì bẹ̀rẹ̀ sí wọlé. Torí ẹ̀, ẹni tó bá fẹ́ ṣerú àwọn iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú ọpọlọ, àwọn iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú creativity, kírú ẹni bẹ́ẹ̀ kó ní sùúrù fún o. Ọ̀rọ̀ iṣẹ́ wa yìí dàbí ọ̀rọ̀ ẹ̀wà téèyàn gbélé náà ni, kò lè jiná bíi 2 minutes noodles o.
Láíláí.
Ẹ dúró tẹ́wà wọn ó fi jiná ni. Bọ́bá wá jiná yìí lẹ́wàá mọ̀ bóyá ẹ fẹ́ kó jiná oníworo àbí kó fọ́.
tàbí kó fọ́.
Bẹ́ẹ̀ bá fẹ́ kó fọ́, yóò tún pẹ́ sí o. Torí ẹ̀, bí àwọn iṣẹ́ ìṣeré nìyẹn, èèyàn gbọ́dọ̀ ní sùúrù fún, kó sì fara sí i. Báyẹ̀ pé owó once and for all, ah, ẹ wà ṣẹ́ mi ṣe.
Tọ́, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín, kẹ̀sì kí gbogbo àwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, ẹ ṣeun tẹ́ ẹ wò wá o. Bẹ́ẹ̀ ṣe ń wò wá yẹn náà, ẹ mọ like àbí kí wọ́n pè é.
Bẹ́ẹ̀ ni, kán máa subscribe, kán máa like, kán dẹ̀ máa share ẹ̀.
Máa subscribe. Ẹ̀ẹ́n tí yóò fi máa ṣeé ṣe fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV kí wọ́n lè máa lọ káàkiri láti máa gbé àwọn èèyàn wá fún yín nìyẹn. Mo kí yín, Oníyọ̀jẹ́ Mákindé lórúkọ mi o. Agbóhùnsáfẹ́fẹ́ ni mí, àti bẹ̀rẹ̀ náà tó jọ́ mẹ́ta, àmọ́ mo máa ń sọ fáwọn èèyàn pé mélòó lára mi.
Ẹ sì ni mo mọ̀ pé ẹ ní fẹ́ sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ odidi gíwá iléeṣẹ́ Miliki FM ni wọ́n jẹ́, gíwá ìkànnì Miliki ni wọ́n jẹ́. Wọ́n sì ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn káàkiri. Ẹ̀yin tẹ́ ti mọ̀ wọ́n, ẹ ti máa mọ̀ wọ́n, ẹ sì ti ń rí wọn náà nìyẹn. Àwọn ọ̀gá tiwa nìyẹn o nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. A kí yín sàkábíyèsí o.
Ẹ ṣeun tẹ́ ẹ gbà wá lálejò.
Tó, ẹ ṣeun.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n fún mi small chops, àmọ́ mo gbà bẹ́ẹ̀.
Áfíríkà wáìnì la fẹ́ fi gbé fún wọn.
Ọ̀dà, ọ̀dà.
Ọ̀dà.
Ẹ
ẹ ṣeun. Ẹ tọ́ ibi tọ́rọ̀ wá wà báyìí, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, mo fẹ́ tún rọ̀ wá wípé lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy yẹn, ẹ jẹ́ àjọ tún pàdé ńbẹ̀ níbi tẹ́ ẹ ti mọ́ rẹ́rìn àrín tàkìtì yẹn. Ah, àwọn òwe eléyìí téèyàn ó rẹ́rìn, ẹnìkan sọ pé atáfẹ́ sápà ń lórí. Ẹ pẹ̀lẹ́, ẹ má wò lásìkò tí wọ́n ti fẹ́ jẹun, ṣùgbọ́n ẹ farabalẹ̀ wò, ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ àtúnjọ pàdé ní comment section yẹn, ká mọ èrò tiyín lórí fídíò tẹ́ ẹ ti wò yìí. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Now here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta, matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment. Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With a sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount. You can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1-year plan. Now imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we are here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Sayọ̀mídé mo ní báyìí, òun ni ẹ máa wò.